Ọ̀rànyàn. Ìbàrùbá ni o, àwọn Bàrùtí yìí ni o. Ó wà lọ sí Bàrùtí. Kábíyèsí, ẹ lọ rìsáàcì nǹkan tí mo sọ yìí.
Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ awùsá, ọdọọdún làárọ̀ mọ̀bì lórí àtẹ. Bọ́dún bá ti dún pèrègùn àgbáwọ̀ tuntun wọ̀. Akí ọmọọba Adéoyè Owólabí Àbẹ̀fẹ́ Àkàndọ̀rọ̀ Awíkókó, ògbóǹtarìgì sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè tó méde pè tó pegedé, ọ̀jọ̀gbọ́n nínú èdè Yorùbá, pé ẹ̀kú ayẹyẹ àjọ̀dún oríkádún 50 ọdún lókè pẹ̀kẹ́rẹ́ mi kọ́. Ẹ sọdún ọdún yìí, ẹ ṣe tẹ̀mí nínú owó, ọlá, àìkú tí ń ṣe baálé ọ̀rọ̀. Ǹlẹ́ ọlọ́fà mọ́jọ ọmọlálọ́mí abisujo kọ ìjà katakìtì lóró tọfà, ìjàkẹ́ ìjàkàtà ń jà lọ́fà lọ́jọ́sí. Ó ló sojú ebè, ó sojú poro nínú oko, ìbá sojú olóko ìbá làwọn. Ọmọlálọ́mí mórí mo dásà là lápá, ìyẹ̀rú ọ̀kẹ́ mórí mo dásà là lọ́bẹ̀, ẹ̀ sì rọ́ra làmí ẹ̀ mọ́jọ́ ó dilẹ̀ lápá mi. Ìjà katakìtì lóró tọfà. Ẹ kú oríire, ẹ kú ayọ̀, ẹ kú ayẹyẹ àjọ̀dún oríkádún ẹ ṣe nínú owó, ọlá, àìkú tí ń ṣe baálé ọ̀rọ̀. Gbogbo òṣìṣẹ́ Àkàndọ̀rọ̀ Awíkókó Broadcasting Television ó là kí n pé ẹ sọdún ọdún iná, ẹ ṣe tẹ̀mí.
Ẹjá tún wọn kíra wa pàtúnkù dédé wòyí. Wọn pa àwọn kan bí wọ́n ṣe rí mi, ó tó pé ìjàgbọ̀n bọ èyí tó ń dé, ọmọ oníjàgbọ̀n yìí tó ń dé. Kò rí bẹ́ẹ̀ o. Bí ìlú ọdún tó di òrójú, kò síbi táti rọmọ tálákà tí ó ròde ẹmu. Ìtànràn káàárọ̀ òjíire táwọn èèyàn kan tọwọ́ bọ̀ torí ogún kógún tí wọ́n fẹ́ jẹ lọ́lọ́run bá fi gbérú wa kalẹ̀. Wọ́n pẹ̀gàn àjànàkú, wọ́n pẹ̀gàn àjànàkú àkàndọ̀rọ̀ Awíkóńkó. Ṣùgbọ́n Ọlọ́run Elédùmarè tí mo fi ṣe àpáta ìdìgbòlù, àpáta ìsádi, òun náà ni kò jẹ́ kí wọ́n rí mi gbé ṣe. Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire, ẹ̀túnkù dédé àkókò yìí. Èmi àtẹ̀yìn ni wọ́n máa wá, wọ́n máa bá yín. Ẹ ṣe ẹkú ìfẹ́, ẹkú ojoojúmọ́. Kò rọrùn ká tó yọmọ ní òkúrọ́ sòróró. Ọkùnrin tí ń sun ara fọkùnrin ẹgbẹ́, akọ̀ọ́ṣẹ́ ní í ṣe, akọ̀ọ́ṣẹ́ lèmi ń ṣe, akọ̀ọ́ṣẹ́ lẹ́yìn gangan ń ṣe, because jàṣejàṣe ńlọgá ṣàṣeṣàṣe. Bí mo bá sí bẹ́ẹ̀ bá jẹ́ yóò ṣòfò. Mo kí, mo yìn, mo lù yín lọ́gọ̀ ẹnu. Ìnáwó ní sanwó yín. Ọlọ́run Elédùmarè ò ní fi ń sílẹ̀, òfin tí ẹ̀ sílẹ̀ gbọ́ tẹni ẹlẹ́ni. Ọlọ́run ní bá wọn gbọ́ tiwọn. Mo kí káàbọ̀ sí àkọ́tún ètò lẹ́ẹ̀kan sí i. Ṣé ẹ gbàgbé adájọ́ mọ́tàṣe asọ̀rọ̀mọ́yẹ̀ bọ́ bá sọnù ẹja wa. Ọjọ́ wo mo dá tí ń ta ṣe òní wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Òkè Ògùn síríìsì ni. A ti ṣe méjì kọjá ń bẹ̀, bí wọn bá ṣe mistake àbí mẹ́ta. A ti ṣe méjì kọjá ń bẹ̀. Part 3 lélẹ́yìí nínú ọ̀rọ̀ tí Ọ̀kẹ̀rẹ̀ ti ìlú Ṣakí sọ. Kó tó di pé wọ́n tẹ̀síwájú, mo ní kí n kọ́kọ́ béèrè lọ́wọ́ ìwọ olùgbọ́ wípé ǹjọ́ mọ̀ wípé Ọ̀kẹ̀rẹ̀ Ṣakí, wọ́n tún sì ní oníṣakí ti Ṣakí. Àwọn oníṣakí ti Ṣakí ń lọ́dàbí ọmọ tọ́tàn mọ́ Odùduwà gẹ́gẹ́ bí Ọ̀kẹ̀rẹ̀ ṣe sọ. Ìbàrùbá làwọn, reality ni o. Ogun nìran baba ńlá baba wọn wá kójà wọn ní Ṣakí pẹ̀lú Fúlàní, pẹ̀lú àwọn ìbàrìbá wọn wà ni wọ́n wá gbábẹ́ wọn. Ọ̀rọ̀ gbọ́rin ni ìtànlù Ṣakí á sọ láìpẹ́, ṣùgbọ́n létí mẹ́mbẹ̀ òun náà ni bí Ọ̀kẹ̀rẹ̀ ti Ṣakí ṣe ń nu Aláàfin lọ́rọ̀ lórí ìjókòó. Ó sọ̀rọ̀ dé stéèjì kan, kí ló sọ ń bẹ̀? Mọ̀ ń bọ̀, ẹ má tí màmá jà ẹni à ń gbéyàwó bá ò gbọ́dọ̀ garùn. Sókí ni wọ́n sọ bí oge eléyìí ń ní jẹ́ kó gùn pọ̀, ṣùgbọ́n mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin ọmọ Ọ̀yọ́ wípé igi àdárọ̀ yìí ń bò lọ́ máa já sí, torí gbogbo lálá tí ń bẹ lókè yìí ó wálẹ̀, ìjọ tí ó wálẹ̀ lẹ́nìkan ò lè sọ.
Àákò tí ó wálé lẹ́nìkan ò lè sọ ibi tí ó balẹ̀ sí gan ni òye èèyàn kankan. Igi àdárọ̀ tí wàá ń bẹ lókè yìí ń bo lọ́fẹ́ já sí. Eyín ò ní ìtàn tẹ́yìn Ọ̀yọ́ ń pa ìrìn àjò Aláàfin káàkiri tí mú àbùkù padà wá sórí àpèrè Aláàfin, tí mú àbùkù àti ẹ̀tẹ́ padà wá sí Ọ̀yọ́. Mo wá ní àgbà òsì ìlú, àgbà òsì ìlú, ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro, wọ́n lágbè níjẹ̀gbin omi. Ẹ̀yin àgbàlagbà lẹ́jì ọ̀rọ̀ yìí. Ìdí ni pé ìgànná ti ń là lẹ́yìn, atẹ́gùn fẹ́ẹ́rẹ́fẹ́ ti ń yọ wọlé. Ìgànná wo lọ́là lẹ́yìn? Aláàfin tuntun ó ti ṣí ààyè sílẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti bu ẹnu àtẹ́, ẹnu àbùkù láti fi kan ipò àpèrè Aláàfin. Sẹ́yìn ò gbàgbé, bẹ́yìn bá gbàgbé èmi rántí wípé àpèrè yìí, àpèrè ńlá, àpèrè pàtàkì ni nínú ìran, nínú ìtàn ìran káàárọ̀ òjíire bí. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí bàbá ti mọ̀ ní là ń má láàfin, but very very unfortunate. Ṣé ẹ gbà pẹ̀lú mi pé Aláàfin ti jòkó nípò kejì pẹ̀lú ògo Ọlọ́run? Aláké wà lókè báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Aláké ló gbà wípé àwọn wà nípò kẹta, ọ̀tá Aláké ti wà nípò kejì báyìí. Kí nìdí táláké fi wà nípò kejì? Torí páláké, torí pé Ẹ̀gbá ti ṣẹ́gun Ọ̀yọ́ rí, wọ́n gbàgbára lọ́wọ́ Ọ̀yọ́, Ọ̀yọ́ ọ̀tẹ́rú tí kó wọn lẹ́rú mọ́. Iyì tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ní Aláàfin ò ní lónìí, torí pé béèyàn bá tọpa odò tí ò sẹ́rí padà yóò bòlú ẹ̀rí pàdé tí wọ́n wí. Aláàfin ti ń bá pàdé báyìí. Mo mọ̀ pé ńgbà tábà fi parí ọ̀rọ̀ yìí, ìmọ̀ràn tí mo gbẹ̀yìn Ọ̀yọ́ ò ní wípé ẹ sọ fáláàfin kó fìdí mọ́lé, òde kíkàkiri kò fìtì wọn. Mi Àkàndá lèmi lè bá ń sòótọ́ ọ̀rẹ́ tí ọ̀sọ́ ò pọ̀, torí pé àwọn ajá pọ̀ lórí social media tẹ́ ẹran látọ̀yọ́, ìgbà abẹ́rẹ́ wọn ò sì tọ́kọ́, ẹgbẹ̀rún ìdun òtó rọ̀ rí gbé, ìtọ́ wọn ń lérí lásán ni kò ní domi, balùwẹ̀ wọn ń lérí lásán ni kò ní dodò, ẹgbẹgbẹ̀rún ọwọ́ wọn ò lè dí gàgá mọ́ Olódùmarè. Kò sẹ́lẹ̀ tó lè sọ wípé bó làkàndá ó ti ṣe, ọ̀nà wo l'Awíkonko gbà yọ tàbí bó l'Awíkonko ó ṣe ṣe, torí pé mo kó gba gbogbo wọn papọ̀ sínú kó òjò wọn ò kúnwọ́, ìkó ògbé kan ní eégún ilé lábala, ìjà là á parí dúkù kọ́, ìjà làwọn ń kọ́, ẹjọ́ sì là á kọ́ ìjà kọ́, gbogbo ẹ̀ làwọn mọdúrétì akọ ẹjọ́ akọ́jà àti wá wádìí ogun dáadáa. Mo ti wá rí i pé kò síbi tẹ́ ẹ ti fẹ́ jà alájà ṣẹ́gun, the earlier the better. Bẹ́ẹ̀ yẹn bá lọ ojú ogun tó gun yẹn ọ̀wá ṣe é sẹ́, bọ́ bá jẹ́ jagunjagun tó gbọ́n, tọlọ́pọlọ, tó ní làákàyè, irú jagunjagun bẹ́ẹ̀ ó padà lé, yóò fi ṣàtúnramú ìjẹkùn, yóò lọ rèé túnramú padà. Ìyẹn túmọ̀ sí pé mọ̀jàmọ̀sátà àmàkin lójú ogun Yorùbá ọ̀gọ̀. Bẹ́ẹ̀ yẹn ò bá ti léròjú ogun lọ tàbí rógun sẹ́, ìyẹn padà yóò lọ re-strategize. Ọ̀nà wo l'Aláàfin lè fi re-strategize? Ìmọ̀ràn tí mo fún ẹ̀gbọ́n mi kan gbà kan ni, ẹ̀gbọ́n, ẹ̀yin iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ bíi tiwa. Ìdí ni pé ntọ́lọ̀ ọba dámọ́ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, iṣẹ́ tá a rán ọkọ́ lọ́kọ́ ń ṣe nú oko ní tèmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Àdánìkàn ní yàbàrá jukọ̀ ẹ̀bá ọ̀nà bòjí ńlá ò ríbi sáré fóòrùn, kò síbi tẹ́ ẹ rí sá lọ fún mi. Mo wá advice wọn sà pé bọ́dá, you are a more of a warrior, jagunjagun lẹ́yìn, sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi, bọ́lọ̀ ń ṣe dá mi ni àdámọ́ ni Ọlọ́run dẹ̀yìn gẹ́gẹ́ bí jagunjagun, kó ọmọ bọ̀ kílẹ̀ ọmọ ọ̀rọ̀ káwọn èèyàn máa pé lógun dé, bọ́lọ̀ ń ṣe dáwọ́nu fi ẹjọ́ lẹ̀ fẹ́mi. Ẹ̀gbọ́n wa ọ̀hún ni mo wá rí pẹ̀lú agbẹnusọ wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Wọ́n lérò pé àwọn ń fi irú wa ṣe yẹ̀yẹ́. Rárá o, yẹ̀yẹ́ ọ̀tọ̀ sírú wa. Ń pé agbẹnusọ mi rèé, agbẹnusọ mi rèé, àwọn èèyàn kan fẹ́ dà wá rú. Mo wò wọ́n ẹ̀kíní tí mo wò wọ́n o, kò dájú ẹ̀kejì àbùkù ni. Ìdí ni pé mo ti dàgbà kọjá ẹni tí ń ṣagbẹnusọ fẹ́nìkan lọ. Ẹni tí iṣẹ́ ọ̀bá tó ṣẹ́, ẹni tí nǹkan ọ̀bá ká lára, ẹni tó ń gangan ọ̀bá rí ṣe ni mo ń ṣagbẹnusọ fẹ́nìkan. Ń bá agbẹni tó bá ṣagbẹnusọ fún ìyẹn mọ̀ fún salary ni. Èèlò náà fẹ́ fèmí nísìn tí ó gbọ́ bùkátà lé ayé mi. Ìyẹn túmọ̀ sí pé mo tọkùnrin lọ́tọ̀. N táwọn kan wá ń pè ní tí wọ́n ń kà sí pé ọ̀dàlẹ̀ onítọ̀hún bóyá bàrà bẹ́ẹ̀ ni o, ó dalẹ̀ bóyá dalẹ̀ kinní kan, torí mo ráwọn kan tó tún comment ẹ bóyá dalẹ̀ kinní kan, òye òye wọn ni. Ó ti túmọ̀ sí pé ìgbésí ayé mi ò depend lérí ẹnì kankan. Ó túmọ̀ sí pé ìgbésí ayé mi ò ṣe kínni, kò depend lórí anybody, and I am a man of myself. Ẹsẹ̀ mi múlẹ̀, mo rẹ́sẹ̀ múlẹ̀, mo lè dúró lórí ẹsẹ̀ mi. So ìmọ̀ràn tí mo fọ́n tọ̀ ń gbà náà nìyẹn. Ìwọ̀nba ní agbára ọ̀rọ̀ sísọ yín mọ́. Bẹ́ẹ̀ bá ti fẹ́ mọ sọ́jù ẹ̀ mọ́, tẹ́ bá ti fẹ́ mọ sọ púpọ̀ ẹ̀ mọ́ sàsọjù, wọ́n sì mọ di gbólóhùn yín mú. Má sọ tí wọ́n fi mú gbólóhùn ẹ̀ dání. Ìmọ̀ràn bẹ́ẹ̀ ni mo fẹ́ fún Aláàfin Ọ̀yọ́ yín, Ọba Bímbọ́lá Akeem Ọ̀wọ́adé Ọ̀mọ̀rọ̀ sọ. I am not sorry to say it. Ntẹ́ ìtanná wa ni àáfin lẹ́kùnrẹ́rẹ́ tí ó yọ ẹ jẹ́ ẹ yọ dáadáa. Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko ló sọ bẹ́ẹ̀. Ọba Bímbọ́lá Akeem Ọ̀wọ́adé Ọ̀mọ̀rọ̀ sọ rárá rárá, ọ̀rọ̀ dá lẹ́nu ẹ̀. Is my mate, ẹgbẹ́jọ ni wá. Ọ̀rọ̀ dá lẹ́nu ẹ̀, kò lágbèkalẹ̀ ọ̀rọ̀, and it is not by age. Aláàfin àná Ọláyíwọlá Àtàndá, níbi tó bá wà lónìí ilẹ̀ rẹ̀ ẹ̀dá ń tọ́pọ̀ ọ̀lẹ̀ lóòótọ́ o, ṣùgbọ́n I always give it to you. Bàbá ìjọba at the age of 31 years. Látìgbà náà lọ́ba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta tí ó ti wá pẹ̀lú charisma. Bàbá wá pẹ̀lú command, ó wá pẹ̀lú èdè ìjìnlẹ̀, ó wá pẹ̀lú àgbékalẹ̀ ọ̀rọ̀, ó wá pẹ̀lú ọgbọ́n tó pé. Àmọ́ lèèyàn complete. Ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta wọ́n ń sọ nípa rẹ̀. So ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta ló yẹ kó bí mi, but unfortunately eléyìí tí bá mi dálẹ̀ ń ọ̀rọ̀ tá à ń sọ yìí ńlọ́pọ̀ jù. So the earlier the better. Tẹ́yìn Ọ̀yọ́ bá wá pe ọba yín padà, ìrìn àjò tẹ́ ẹ̀ sì ń lọ yìí, ẹ sinmi ìrìn àjò náà. Tàbí better still, bọ́n bá dé ní àjò, wọ́n bá gbé microphone fún kábíyèsí, kó má sọ̀rọ̀ ju gbólóhùn mẹ́ta mẹ́rin lọ. Mo kí gbogbo yín o, ẹ ṣé tẹ́ ẹ gbà mí lálejò. Àjọṣepọ̀ ìlú Ọ̀yọ́ àti ìlú yín yóò máa gbòòrò sí i. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jáde tẹ́ ẹ wá kí mi, ẹ ṣé o. Kí kábíyèsí ó sì dákẹ́, because ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Òkè Ògùn yìí ti jẹ́ kó yé wa wípé ọba Bímbọ́lá Akeem Ọ̀wọ́adé ọ̀mọ̀tàn rárá rárá. Ọ̀kẹ́rẹ́ Ṣakí dẹ̀ ọ̀dẹ̀ nù wọ́n lè rí ìtàn tó correct àti eléyìí tí ò correct. Ọ̀rànmíyàn fẹ́ lọ sí ọ̀dọ̀ onísábẹ́ onísábẹ́. Àwọn àgbààgbà ìlú àwọn wá sọ wípé ọ̀nà tó ń lọ, ibi tó ń lọ ìjìn mọ́ wulẹ̀ lọ. Ọ̀rànmíyàn, àwọn àgbààgbà ìlú tiwọn ń jẹ́ olóko dowó. Kí lọ̀rànmíyàn wá káàkiri láti bó síbó? Kí ló sọnù tá ń sọrú ìtàn bẹ́ẹ̀ fún? Ọkàn invent àtàmọ́ mátàmọ́ ń gbó tí mọ̀ pé ẹni tó jókòó òkúkú mọ̀ kankan, kò mọ̀ yàtọ̀ náà owó àtún àti tòsì. Ó tún ní gut láti máa sọ fún Aláàfin pé kábíyèsí, ẹ lọ research ìtàn tí mò ń sọ yìí. Can you imagine that? What an embarrassment! Ìwọ tó péré lọ́mọ Ọ̀yọ́ wàá jáde, ó yanu pọn gàlà, ó mọ̀ pé nìkan lábọ̀ rẹ̀.
Ọ̀yanu pọ̀ngàlà, ọmọ pẹ́ nìkan ní ẹrú, ọ̀yanu pọ̀ngàlà, àkàndọ̀rọ̀ Awíkonko lọ́fẹ̀ẹ́ mọ́ fi ta yín gbé kòrọ́ bá soge kọ́wọ́ ẹgbẹ́ ẹ̀ lórí sá. Like I said, mo kó gbogbo yín papọ̀ sínú kojò ẹ̀ kúnwọ́. Now, mo ní sókí mo fẹ́ ṣe ọ̀rọ̀ lọ́gbà bẹ́ẹ̀. Kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ á farabalẹ̀ wo fọ́nrán yìí, kẹ́ ẹ wo nǹkan tí mò ń sọ dáadáa, kẹ́ ẹ tó mú mi lálàsejù. Ẹ ṣe pọ̀ o.
Ṣe rí bákan náà lájọ wà, we are together. Àwọn èèyàn ní pé àwọn èèyàn ti sọ̀rọ̀ sí mi lẹ́nu àná sédìí o. Ìyẹn ni mo ṣe ń sọ nǹkan tí mo ń sọ yẹn. Àwọn kan tó rọ̀ òye, tí wọn ò ní mọ̀, tí wọn mọ nǹkan tí wọ́n ń ṣe, wọ́n ní ọ̀kẹ́rẹ́ sì máa lọ pàdé Aláàfin lọ́nà. Kò yé wọn ní. Kò yé wọn ní o. Bàbá tó bí Aláàfin ló bí bàbá tiwa. Ọ̀rànyàn. I can go storyline, history line. Ọ̀rànyàn, kábíyèsí bàbá. Gbà tí Ọ̀rànyàn lọ sí ọ̀dọ̀ Onísàbẹ̀. Ọ̀rànyàn is a very strong hearted guy. Ó dẹ̀ fi pé àwọn tó ti fi ìyà jẹ àwọn bàbá àwọn, ó mọ gbọ́dọ̀ òun gbà á, òun á fìyà jẹ wọn padà. Ó lọ sọ́dọ̀ Onísàbẹ̀. Onísàbẹ̀ ni kó wá sí ilé Ògún. Ilé Ògún ni wọ́n ń pe Ṣakí ńgbà yẹn, kì í ṣe Ṣakí. Kò yé àwọn èèyàn. But a fẹ́ kí ẹ jẹ́ kí ẹ jẹ́ ẹ̀yẹn oníkíní ẹ jẹ́ kó yé wọn. Ṣakí àtọ̀yọ́ nǹkan kan náà ni wà.
Ọmọ ìyá lajá òun ọ̀gbọ́n, ọmọ ìyá lẹ́lẹ́dẹ̀ òun mọ̀dò. Gbogbo ọba tí ń bẹ lókè ògùn ló la Aláàfin, Aláàfin ló ní gbogbo ọba tí ń bẹ lókè ògùn. Ni wọ́n fi sọ fáláàfin lágbà ọba déédéé lu èbò Àkànní o.
Ọ̀rànyàn wa wá sí Ṣakí, ó wá sí ilé Ògún. Àwọn bàbá wa sọ fún un pé ọ̀nà yẹn jì, má dára ẹ láàmú, má lọ gbogbo ibi tó fẹ́ lọ yẹn. Ọ̀ràn ẹ̀ nínú. Ẹ mọ̀ pé ìyá Ọ̀rànyàn ìbàrùbá ni o, àwọn bàrùtí yìí ni o. Ó wà lọ sí Bàrùtí. Kábíyèsí, ẹ lọ rìsáàcì nǹkan tí mo sọ yìí.
Can you imagine? Ẹ gbọ́rọ̀ lẹ́nu Ọ̀kẹ́rẹ́ ti Ṣakí. Ẹ wo bó ṣe ń nu babó ń baba lọ́rọ̀ lórí ìjókòó. Ó dàbẹ̀ ni pé kábíyèsí Aláàfin ò mú olórí dání. Ẹni ẹlẹ́ni gbọ́ yóò wò pé embarrassment yìí pọ̀ jàre. Mi kọ́ mo kúkú jọba, ẹni ẹ fi jọba ni kọ́ mọ́ kójú rẹ̀ ọmọ rírẹ̀ dẹ̀ẹ̀dẹ́ káàkiri bọ́ bá fẹ́ rí ntọ́yàn láàyò ni. Well, pápápá, ǹjẹ́ ká sáré pick àwọn point kọ̀ọ̀kan jáde nínú ọ̀rọ̀ tí Ọ̀kẹ́rẹ́ sọ. Ọ̀kẹ́rẹ́ ní àwọn èèyàn tí ń sọ̀rọ̀ sí mi, àwọn tí ọ̀rọ̀ òye, tí wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe. Wọ́n ní Ọ̀kẹ́rẹ́ ṣe máa lọ pàdé Aláàfin lọ́nà, kò yé wọn ni. Ǹjẹ́ mọ nǹkan tó mìíràn bẹ́yẹn? That is to say, ó ń ju Aláàfin lọ. Wíìsì Aláàfin, wíìsì Ọ̀kẹ́rẹ́ Ṣakí. Báláàfin ṣe wà ló náà ṣe wà, bó ṣe jọba ló ń ṣe jọba, bó ṣe lágbára ló ṣe lágbára. Ìlànà máa mú un láti lọ pàdé ẹ̀ lọ́nà. Ó yẹ kó dúró sáàfin kó wá bá ẹni náà. Òun wá ní àwọn tọrọ òye, àwọn àwo ní ọ̀sọ́ bẹ́ẹ̀ sí Ọ̀kẹ́rẹ́ jà àwọn ọbẹ̀ ẹgbẹ́ wọn lọ, àwọn kọ̀ọ̀kan. Lóòótọ́, bí gbogbo wọn bá rá láàfin, wọ́n dà tọwọ́ wọn lẹ̀ ni wọn ò lè sọ tí wọ́n sọ lójú ẹ̀ mọ́. Ṣùgbọ́n lọ́wọ́ ẹ̀yìn, Bọ́bá wá jẹ́ pé ọ̀kẹ́rẹ́ jẹ́ bàbá dáadáa táwọn náà láròjinlẹ̀, tí wọ́n lágbèkalẹ̀ ọ̀rọ̀, tí wọ́n sì ní ọgbọ́n àtinúdá, ń báwọn èèyàn bá tiẹ̀ sọ bẹ́ẹ̀, kò yẹ kó lè tẹnu wọn jáde. Àwọn àgbà tí ń bẹ ńlẹ̀ yóò pọ̀, ẹ má bu, torí pé kì í sọmọ káàárọ̀ òjíire. Àwọn ọmọlúàbí la lè léyìn, a ní gbọ́rọ̀ kalẹ̀, àní lè sọ. Àkábíyèsí, àwọn èèyàn kan ṣàwàdà kan tó le, ṣùgbọ́n ò ní sọ ọ̀rọ̀ ọjọ́ mẹ́nu wẹ́dẹ̀ mẹ́nu kò lórí ẹ̀. Àwọn kan sọ pé kí ló dé tí mo lọ pàdé Aláàfin, embarrassment ní fàlàfin lórí ìjókòó bọ́tà Aláàfin ọmọ, torí pé ìjìnlẹ̀ èdè Yorùbá tí wọ́n láwọn ń sọ gan òye Aláàfin. Now, ó wá ní ìgbà tí Ọ̀rànmíyàn lọ sí ọ̀dọ̀, tí ó ń lọ sí ọ̀dọ̀ Onísàbẹ̀ẹ́, torí pé alágbára ni Ọ̀rànmíyàn, ó wà adventurous, ó wà kínní kan, ó wà charismatic, igbádogóje rò wájà. Ó wá ní àwọn tó fìyà jẹ bàbá òun, bàbá rẹ̀ wo ni wọ́n fìyà jẹ? Ọ̀rànmíyàn, ta ni bàbá ẹ̀ tí wọ́n fìyà jẹ? Because Ọ̀rànmíyàn ò claim bàbá kankan yàtọ̀ sí Odùduwà, ṣùgbọ́n àwa mọ̀ pé Ògún ni. Ṣakí náà ni wọ́n ti establish ẹ̀ pé Ògún ni, pé Ògún ni bàbá Ọ̀rànmíyàn. Ok, tàwa ló wá fìyà jẹ Ògún tí í ṣe bàbá Ọ̀rànmíyàn, tí Ọ̀rànmíyàn ní lọ́kàn láti gbẹ̀san lára wọn? Ọ̀rànmíyàn kò sọ pé Ṣàngó o, kò sọ pé ẹlòmíì o, ó ní Ọ̀rànmíyàn. Mo ṣe bẹ́yìn náà ságbọ́, àbí kí n tún play lẹ́ẹ̀kan sí. Ó ní ìgbà tí Ọ̀rànmíyàn lọ sí ọ̀dọ̀ Sábẹ̀ẹ́, àwọn tó ti fìyà jẹ bàbá rẹ̀, bàbá òun, òun á fìyà jẹ wọ́n padà. Now, Onísàbẹ̀ ní kó wá sí ilé Ògún. Mo ṣe bẹ́ẹ̀ gbọ́ dáadáa, mi sákọ̀ mọ sọ, kì í sọ̀rọ̀ àrórí sọ, n ò sì kánú ìwé. Ẹ gbọ́ dáadáa lẹ́nu ọ̀kẹ̀rẹ̀. Ẹ ti wá gbà pẹ̀lú mi pé Ọ̀rànmíyàn kì í sọ ọmọ Odùduwà. Gbogbo ẹ̀yin tẹ́ ń kà pé àbígbẹ̀yìn Odùduwà igbádogóje èrò wájà, ẹ̀ nítàn tó correct lọ́wọ́. You all can establish the fact of my history, the fact of my story. Nígbà tí mo jáde ń jò ní ìwé pé Ògún ni bàbá Ọ̀rànmíyàn o, kì í ṣe Odùduwà, kì í ṣe ọmọ Ọ̀kànbí kankan. Gbogbo yín jà mí yàn, ṣùgbọ́n ẹ máa ń gbọ́ nínú oríkì Ṣakí wípé Ṣakí Ògún ọ̀rọ̀ ke, Ògún ọ̀rọ̀ ke, àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbà. Now, Onísàbẹ̀ ní pé ọ̀nà jìn, kó wá sílé Ògún. Ilé Ògún ni wọ́n ń pe Ṣakí nígbà yẹn, kì í ṣe Ṣakí. Can you imagine that? Ọdún wo ni wọ́n dá Ṣakí lẹ̀ gan? Ṣé Ṣakí ti wà kọ́ yòó tó wà ní? Ṣé Ṣakí ti wà kọ́ yòó tó wà? Ó ní ilé Ògún ni wọ́n ń pe Ṣakí. My lovely brothers and sisters, ẹ̀yin daddy àti mummy mi, ẹ tẹ́tí inú yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ mi, ṣùgbọ́n ẹ jẹ́ ìyá ìṣẹ́jú 2 nínú ìṣẹ́jú yín. Tí n bá padà dé, ń wà tú pẹrẹpẹrẹ kalẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣé fún àkókò yín. God bless you all.
Acview Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé, ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Sifa Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa, Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Acview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé, àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán, gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóhun ọ̀gbìn àbí tó ní nǹkan Housing. Àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Agview Pro stands for, through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crops. And while some have taken possession already, you can see the name, some have clear. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming, and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ òun, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ló gbé iṣẹ́ wọn lárugẹ.
Ọ̀dọ̀ ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì Prophet Reuben Àìkọrẹ náà ni mo wà. Bàbá, oríṣiríṣi ìpèníjà tá a mọ̀ sí challenges ló ń kojú ọ̀pọ̀lọpọ̀ nínú ayé. A máa sọ̀rọ̀ kan wípé béèyàn bá já dẹ́rìn pòṣónú, bó bá fẹ́, bó bá ti lè dẹ́rìn pààyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, kò síbi tí ò ti lè dẹ́rìn pààyàn. Ìdí ni pé oríṣiríṣi ìṣòro là ń bá pàdé, là ń kojú lójoojúmọ́, là ń dì pẹ̀lú lójoojúmọ́, là ń là kọjá lójoojúmọ́. Ìṣòro nínú ìgbéyàwó, nínú relationship, ìṣòro níbi iṣẹ́, ìṣòro àìríṣẹ́ṣe, ìṣòro àìlówó lọ́wọ́, ìṣòro àìrílégbé. Oríṣiríṣi ìṣòro ló ń kojú ọmọ Nàìjíríà, bóyá nílé tàbí lẹ́yìn odi. Àwọn tí ń bẹ lẹ́yìn odi, ẹ̀gbọ́n mi wà nílùú òyìnbó, bàbá mi wà nílùú òyìnbó, ìyá mi wà nílùú òyìnbó, ní tí wọ́n ń kojú ń bẹ̀. Àmọ́ mo fẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn làkọjá tá a lè sọ wípé a lè bá pàdé nínú ilé ayé gẹ́gẹ́ bí ẹni tó ti ní ìrírí. Àwọn làkọjá wo lẹ ní lọ́kàn tàbí lẹ fojú ìwòye wò wípé ó ń affect àwọn èèyàn púpọ̀ jù káàkiri?
Ẹ ṣé, olóòtú. Nígbàkigbà tí a bá ń sọ nípa ìlàkọjá, ìlàkọjá jẹ́ ọ̀nà kan tá a lè gbà wọnú àṣeyọrí, ìyẹn tá a bá bọ́. Nígbà tí a bá dẹ̀ ń sọ nípa ìlàkọjá, ìlàkọjá ò ń sópin èèyàn o. Àwọn èèyàn máa ń rò pé ìlàkọjá ló pin èèyàn, bọ̀ kì í sópin èèyàn. Ní gbogbo bí ìlàkọjá bá ti wà, ó máa ń ròlú wa, á ròlú wa, á ròlú wa, tá a fi débi ayọ̀, débi ògo, débi ìdùnnú. Ṣùgbọ́n ọ̀pọ̀ ìlàkọjá tá à ń là kọjá lénìí, à ń là kọjá nítorí ògo àti torí ayọ̀ àti torí ìdùnnú àṣeyọrí tó wà wájú wa. Ṣùgbọ́n ìlàkọjá ó póríṣiríṣi. Àwọn kan máa ń ti ọ̀dọ̀ èṣù wá, àwọn kan ìlàkọjá wọn ogun àfọ́fà ni, àwọn kan ìlàkọjá wọn ogun àjẹ́ àmú nìlàkọjá wọn, àwọn kan àìsàn nìlàkọjá wọn, àwọn kan ìpọ́njú, àwọn kan ìpọ́njú kan, àwọn kan àwùbí ọ̀bàdé. And then ntí ìlàkọjá máa ń ṣe ni pé ó máa ń yọ ní lẹ́nu. Ẹni tí nǹkan bá yọ lẹ́nu, ó fẹ́ lọ síbi ayọ̀ ni. Because láìsí yọnu kì í sáyọ̀ o. Láìsí ìlàkọjá, èèyàn débi ògo o. Because kò sẹ́nikẹ́ni tí ó fẹ́ dánú ayé, tó fẹ́ gòkè nú ayé, tó fẹ́ jẹ́ ẹ̀nú ayé tí ò ní ìlàkọjá. Ṣùgbọ́n ìlàkọjá tó ń bá wa jà lénìí, ọwọ́ tá a fi ń mu àfọwọ́ gidi mu. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní fọ́ yẹpẹrẹ mú làkọjá. Wọn á ní ó máa ń rí bẹ́ẹ̀, ó ti yóò jẹ́ èèyàn, ó ti yóò gòkè, ó ti yóò ṣàṣeyọrí. Àní máa ń rí bẹ́ẹ̀. Wọn á ní bá a ṣe ń ṣe ń lé wa nu, wọn ì lówó ń lé wa, wọn ì jẹ́yàn ń lé wa, wọn ì rógólò ń lé wa, wọn ì lókìkí ń lé wa. Bẹ́ẹ̀ gbọ́n mi ṣe ṣe nu, ọwọ́ yẹpẹrẹ ló fi mú làkọjá.
Because n tí ń ṣẹlẹ̀ nínú ilé yẹn, ẹnìkan ni ó mú òpin dé bá ègún yẹn, and then tó fẹ́ mú òpin dé bá ègún yẹn, ó gbọ́dọ̀ múra, kó sáré, kó gbàdúrà, kó wojú Ọlọ́run. Ìhà míì tá a tún máa ń kọ́ sí làkọjá ni pé tọ́lọ́run bá bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìlàkọjá wa, àìṣe bẹ́ẹ̀ fi gbogbo ara dá sí i.
Àìkáràmásìkí.
Àìkáràmágbásíkẹ́, àní fẹ́ ṣe é. A kàn mọ̀ rò pé a ti ṣèkánjọ́ sí, a ti ṣèkánjọ́ sí. Gẹ́gẹ́ bí mo sọ fún ìgbà ogun bá mi jà, wòlíì 50, ó ń gbà mú dọ́dọ̀ wòlíì 50 mo tó bọ́. Ẹ wàá wò pé wòlíì kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin, torí mo mọ̀ pé làkọjá ni mo gbọ́dọ̀ bọ̀. Bí n bá dọ̀dọ̀ eléyìí tó bá sọ tiẹ̀ tí mo nígbà bá rí pé mi ò rọ́nà àbáyọ, màmá
Ẹja wá wò ó, ká sọ pé ńgbà tẹ́ ẹ dọ́dọ̀ wòlíì 49 ilẹ̀ wa sọ pé ó sun ẹ̀ lọ́sọ̀dọ̀ bó lè yóò ṣe kúrò.
Ojú kan náà ni ń wá. Ojú kan ní ń wá, because nígbà tá a bá ń sáré, ó dìgbà tá a bá sáré, àwọn méjì ń sáré, àwọn mẹ́ta, ẹ ń bá kọ́kọ́ sáré débi tí wọ́n ní wọ́n sáré dé, ó ní ayé ò rí bí ẹni tó gba number one. But nígbà bá ń sáré inú ayé, à ń sáré nítorí pé a fẹ́ débi ọ̀yà dé. Ṣùgbọ́n ìtẹ́ ní làkọjá lónìí, làkọjá yín ó dópin lórúkọ Jésù.
Àmín.
Ní tí mo fẹ́ kẹ́ ẹ já sí lórí ìlàkọjá ni pé ìkíní, ẹ má bẹ̀rù, ẹ kàn mọ̀ pọ̀ wá. Ìkejì, ẹ gbọ́ Ọlọ́run tí mo ń ṣe gbọ́, kì í ṣe wòlíì. Ẹ lè gba wòlíì gbọ́, ṣùgbọ́n ẹ rí Ọlọ́run wòlíì yẹn, ẹ mọ̀ rí pé wòlíì lọ́lọ́run yín. Ìkẹta ẹ má fọlọ́run sípò èèyàn.
Kán má fọlọ́run sípò èèyàn, kán má fèèyàn sípò Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Ìkẹta tí mo tún rí ni pé ìlàkọjá yín, ẹ gbé bí ẹrù tó fúyẹ́ báyìí, ẹ má gbé bí ẹrù tó wúwo.
Tó túmọ̀ sí pé kán gbé lọ́lọ́run lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, because tẹ́ bá ti gbé bí ẹrù tó fúyẹ́, yóò rọ̀ ẹ́ lọ́rùn láti là kọjá. Ṣùgbọ́n lónìí, àwọn kan ti kàràmọ́ ìlàkọjá wọn gan-an.
Bàbá mi, ìfẹ́ jẹ́ ká rìn jìnnà lórí ọ̀rọ̀ yìí. Ọ̀nà àbáyọ ń bẹ fẹ́ni tó bá ní làkọjá.
Ó wà.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú àwọn tí ń gbọ́ wá fẹ́ bọ́ nínú làkọjá wọn. Àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé, ìlànà tí wọ́n tọ̀, ẹ máa bá wọn sọ, kì í ṣe lójú fọ́nrán báyìí. Nọ́mbà tí wọ́n lè pè yín sí tí wọ́n fi bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò ni ẹ bá ń sọ síta.
Ẹ nọ́mbà tẹ́ lè pè mí sí ni 07084742061. Ẹ orí WhatsApp lè máa pè mí sí 07084742061. Ẹ pè mí ká gbàdúrà, kọ́lọ́run dẹ̀ mú ìlàkọjá yín kó mú kó kẹ́ débi ayọ̀ yín lórúkọ Jésù.
Ẹ káàbọ̀ padà. Ṣé àgbàgbé ibi tá a bá dé? Àwọn bàbá wa lọ, wọ́n bọ̀, wọ́n ní ibi tá a bá roko tì sí làá fàbọ̀ sí. Now, ẹ gbọ́ nǹkan tí mo sọ wípé ọ̀kẹ́rẹ́ ti Ṣakí níbi títí ń sọ̀tàn, tàn tó rí ìlélẹ̀ tí ò rí ìlè, tàn tó tọ̀ nílé tí ò tọ̀nà, tàn tó yẹ kí wọ́n fọgbọ́n gbé kalẹ̀ àtẹ́lẹ̀ tí ó yẹ kí wọ́n ó gbé kalẹ̀ sàn án tí wọ́n mọ̀ yàtọ̀, tí wọ́n pera wọn lágbà. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé ẹ̀gbìn kì í jẹ̀ lọ, opó kì í jà tọwọ́ fẹ́, àpá kì í dàbí ojú ara. A máa wo ọmọdé kó ṣe bí àgbọ̀jọ́ orí ni kì í jẹ́. A máa wo èrè kọ́ gẹrí ọ̀nà ní pọ̀ fún. Ó lè wù wọ́n kí wọ́n fẹ́ ṣe bí ìran káàárọ̀ òjíire, ṣùgbọ́n láéláé, bó ti wù kọ́bọ̀ pẹ́ nínú létó, yóò fani lásọ ya gbẹ̀yìn ni. Ọkàn lanu, ọkàn sọ gbogbo ẹ̀ kalẹ̀ pẹ́ ò gbà ò gbà ò gbà ò. Èmi Àkàndá máa ń sọ gbogbo, máa ń sọ bí mo ń sọ ni, torí mo fẹ́ kára ọkàn wọn kí wọ́n lè mọ̀ wípé ọmọjà ti kú òníye tó wà tẹ́lẹ̀, ejò ti wọ́ kú òǹbi tàná. Ayé tó bá láṣẹ lẹ́nu kò sí mọ́. Ayé tó bá ní ọ̀wọ̀, tó bá pìrìsáàfù àṣà àti nǹkan ìṣẹ̀ǹbáyé ìran Yorùbá ńlá wà yìí. Ayé tíjọba checkmate everybody ni. Wọ́n pé ìgbà tí ọ̀ràn yẹn lọ sí ọ̀dọ̀ onísàbẹ̀ wípé àwọn tó ti fìyà jẹ bàbá òun, òun ó fìyà jẹ wọn padà. Mo béèrè ìbéèrè kan lẹ́ẹ̀kan kó tó di pé mo lọ. Ta ni bàbá Ọ̀rànmíyàn tí wọ́n fìyà jẹ? Ògún ni. Sónísàbẹ̀ fìyà jẹ Ògún ni? Ṣé Ògún gbọ́nà bẹ̀yẹ lọ?
Sógun tẹ̀lé ọmọ Ọ̀rànmíyàn jáde kúrò nífẹ̀ẹ́ ni. Kò yé wa o, bóyá kí wọ́n túbọ̀ tàn mọ́lẹ̀ sí i. Ṣùgbọ́n tá a mọ̀ ní wípé ìlú Ṣakí tan mọ́ Ògún. Now ńlọ jẹ́ kí wọ́n máa pe ibẹ̀ ní ilé Ògún. Sẹ́ẹ̀sì gbàgbé pa ní Ògún ní bàbá Ọ̀rànmíyàn, kì í ṣe Odùduwà. Ẹ wá gbọ́ o, Onísàbẹ̀ ní kó wá sí ilé Ògún. Ilé Ògún ni wọ́n ń pe Ṣakí ńgbà yẹn, kì í ṣe Ṣakí. Kò yé àwọn èèyàn. Ọ̀kẹ́rẹ́ Ṣakí ní sọ bẹ́ẹ̀ yẹn o, pé kò yé àwọn èèyàn. Ẹ̀yin oní social media, ẹ jẹ́ kó yé wọn, Ṣakí àti Ọ̀yọ́ nǹkan kan náà ni. Kò yé àwọn èèyàn, irọ́ ni sa o. Ó yé àwa kan, àwa kan, àwọn kan ní òye, àwọn tí òye ó ti ń yé wọn dáadáa sí nísìnyí ń pé Bàrìbá ní àwọn kan lára Ṣakí tí Ọ̀kẹ́rẹ́ ṣe ọba wọn. Ọ̀rọ̀ pọ́nú ìwé kọ́bọ̀ o, mò ń fábọ̀ ẹ̀ lógún ààbò ejò ìgbénu sà. Mo wá ní ó yé àwa, àwọn kan ní òye torí pé àjọ operate ní the same level. I am a philosopher. Àbẹ́yìn náà ti confirm ẹ̀, àwọn ọ̀jọ̀gbọ́n ti confirm ẹ̀ pé Awíkonko philosopher ni ẹ lóòótọ́ by birth. N ò kẹ́kọ̀ọ́ ẹ̀, n ò sì kọ́ níṣẹ́. Àmọ́ ní àwọn èèyàn tí ń bẹ lọ́yọ̀ọ́ yìí, ìwà àti ṣé wọn ọ̀jọ́ tọmọ káàárọ̀ òjíire. Ọkàn mi sọ wípé Ìbàrùbá, Nupe, Tápà, Bògú, Fúlàní, Haúsá ńlọ́pọ̀ jù láàrin wọn nísìn. Wọ́n ní amóríwáká fọrùn lẹ̀. Ó wá ní ńgbà tákìgbé akígbe ọ̀bọ̀rọ̀ jẹ́, akígbe ní ọmọ ìyá lajá o, ọmọ ìyá lẹlẹ́dẹ̀ òun ìmọ̀dò. Abájọ tí ò bá fi ní ìmọ̀dò ìbá ṣe bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́, pé bẹ́rù bá jọba èèyàn ìbá tí kù kan. Ẹ lọ imagine kọjẹ́rú Aláàfin náà fi ṣe co-chairman fún National Council of Obas, bí ìgbà téèyàn fi bí ìgbà téèyàn mọ̀ọ́mọ̀ jọ̀wọ́ ilé ayé ẹ̀ sọ́wọ́ àjèjì ni, because tọ́yọ́ bá rí Sultan ti Sókótó, awóráwo ni, ọmọ wálé ni. Ẹ wá lọ jẹ́ kán jẹ́ co-chairman. Wọn ò tí ì tẹ́rú tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n mọ̀ kó abí ọmọ yédeyédé ta ni. So mọ̀ wá ní àwọn bàbá wọ̀ ọ̀gọ́ o. Now ìkan tó ní gbogbo ọba tí ń bẹ lókè Ògùn lọ́la Aláàfin, Aláàfin ló ní gbogbo ọba tí ń bẹ lókè Ògùn. Ó ti hàn, ó ti hàn, kì í burú burú kọ́mọ kẹ́nì kankan mọ́ ni. Àbí bí ó ti mọ ní ọmọ akédèdè ni ó ṣe ń bi òkú yẹ bó ṣe kọ́ ọmọ kan tán lẹ́nu pa èèpà èèpà, òun náà sì kàn bẹ̀nu àwọn ìwòrán ọmọ pé ọmọ òwò tún lè léyìí tí ń kán tọ́ lẹ́nu lásán o. Bí ó ti mọ ní ọmọ ọkọ ìyàwó ṣèlọ́dẹ, ìtìjú ò ní ṣe kọ́mọ ká nǹkan kan mọ́ èèyàn lọ́wọ́. Gbogbo ẹ̀ ti dàjọ́ wọn lọ́wọ́, àtọ̀yọ́ àtòkè Ògùn rìkísí pa wọ́n pọ̀, wọ́n dọ̀rẹ́ ntọ́ pa wọ́n pọ̀ ní ó tú wọn ká láìpẹ́. Ẹ tún sọ pé mi Àkàndá sọ bẹ́ẹ̀. Now ọwọ́ ní ọ̀ràn yẹn wá sílé Ògún làwọn bàbá wa ó fẹ́ wá sí ọ̀ràn mi yẹn wá sílé Ògún làwọn bàbá wa wá sọ wí fún un pé ọ̀nà yẹn jìn, má darẹ̀ ẹ láàmú. Wá ní ẹ mọ̀ pé ìyá Ọ̀rànyàn Ìbàrùbá ni, àwọn Bàrùtín yìí ni o. Wọ́n wá lọ sí Bàrùtín. Kábíyèsí, ẹ lọ research nǹkan tí mò ń sọ yìí. That was a great, great, great insult to Alaafin's personality.
To the throne of Aláàfin. Gbogbo ọmọ Ọ̀yọ́, èyí tẹ́ ẹ nífọ̀n tẹ́lẹ̀ kan náà, ọ̀rọ̀ yìí kọjá ọ̀rọ̀ ariwo lórí social media. Intelligently ẹ digest ẹ̀. Ó kọjá ọ̀rọ̀ ìjà Aláàfin àti Ọ̀ọ̀ni, because Ọ̀ọ̀ni fight no one. Ọ̀ọ̀ni do what? Ọ̀ọ̀ni fight no one. Ṣàngó òòṣà tí búrẹ̀ sanwó ìwọ̀n náà ní ṣẹlẹ̀ yìí. Ẹ má sòpò báwọn jà, ẹ má sì fògùn báwọn jà, fúnra wọn náà mọ̀, fúnra wọn lóògùn jẹ́, ẹ má fògùn báwọn jà. Ní ti ń ṣẹlẹ̀ nù o. Ǹjẹ́ wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ táwọn sọ tàbóde táwọn ń lọ lókè Ògùn yìí o, ẹ̀sìn àtàbùkù ni ó tún padà mú wá fún wa o. Bóò ló sì ṣẹlẹ̀? Onítẹ̀dé lọ́kọ́kọ́ fọ́ gbá, lọ́kọ́kọ́ fọ́ gbogbo ẹ̀ lójú. Eléyìí ń sọ̀sọ́kúsọ lẹ́nu níran yìí, jágbajàgba rádaràda kànkàn bí ọmọ kú lọ́wọ́ àdìtí. Àkàndá, gẹ́gẹ́ bí mo ti ṣèlérí pé segment by segment ni ó ṣe, wọ́n tún sẹnu ń gbọ́lá fún lórí eléyìí náà. Pẹ̀lú ògo Ọlọ́run, á tún tẹ̀síwájú. Series níṣẹ́ á mú èsì Aláàfin wá, èsì táláàfin fọ̀ sí gbogbo ọ̀rọ̀ á mú wá. Kẹ wá mú ọ̀rọ̀ tó jókòó jáde ńbẹ̀ fún mi, ọ̀rọ̀ tó nítumọ̀ jáde kẹ mú jáde ńbẹ̀ fún mi. Ẹ tí gbọ́ nǹkan kan lọ́rọ̀ tí Ọ̀kẹ́rẹ́ Ṣakí sọ o. Mọ̀ ń bọ̀ ohun èdè, mọ̀ ń fa abọ́ ẹ̀ lógún abo ejò ìgbónú sa. Àkàndá ọ̀rọ̀ Awikonko ló kọ mi, àjáwọ̀ ọ̀rọ̀ Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Mo kí gbogbo ọmọ káàró òjìrè pẹ̀kú kalẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí mi. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Wọ́n play fídíò yẹn padà, fídíò tí mo lò yìí wọ́n tún play ẹ̀ padà. Lẹ́yìn ẹ̀ wọ́n dàgbére pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ like, ẹ follow page mi lórí Facebook lẹ́ẹ̀kan sí, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362. Ó dàbọ̀, ó dìgbà kan ná. Fídíò yẹn ni n kò fi sign out. Ire o.
Ṣe rí bákan náà lájọ wà, we are together. Àwọn èèyàn ní pé àwọn èèyàn ti sọ̀rọ̀ sí mi lẹ́nu àná sídìí o. Ìyẹn ni mo ṣe ń sọ nǹkan tí mo ń sọ yẹn. Àwọn kan tó rọ̀ òye tí wọn ò ní mọ̀, tí wọn mọ nǹkan tó ń ṣe, wọ́n ní Ọ̀kẹ́rẹ́ sì máa lọ pàdé Aláàfin lọ́nà. Kò yé wọn ní. Kò yé wọn ní o. Bàbá tó bí Aláàfin ló bí bàbá tiwa. Ọ̀rànyàn. I can go storyline, history line. Ọ̀rànyàn, kábíyèsí bàbá, gbà tí Ọ̀rànyàn lọ sí ọ̀dọ̀ Onísàbẹ̀. Ọ̀rànyàn is a very strong hearted guy. Ó dẹ̀ fi pé àwọn tó ti fi ìyà jẹ àwọn bàbá àwọn, òun mọ̀ gbọ́dọ̀ òun gbà á, òun á fìyà jẹ wọn padà. Ó lọ sọ́dọ̀ Onísàbẹ̀. Onísàbẹ̀ ni kó wá sí ilé Ògún. Ilé Ògún ni wọ́n ń pe Ṣakí ńgbà yẹn, kì í ṣe Ṣakí. Kò yé àwọn èèyàn, but a fẹ́ kí ẹ jẹ́ kí ẹ jẹ́ ẹ̀yẹn oníkíní ẹ jẹ́ kó yé wọn. Ṣakí àtọ̀yọ́ nǹkan kan náà ni wà.
Ọmọ ìyá lajá òun ọ̀pọ̀ ọmọ ìyá lẹ́lẹ́dẹ̀ òun mọ̀dò. Gbogbo ọba tí ń bẹ lókè Ògùn ló la Aláàfin, Aláàfin ló ní gbogbo ọba tí ń bẹ lókè Ògùn. Ni wọ́n fi sọ fáláàfin lágbà ọba déédéé lu èbò Àkànní o.
Ọ̀rànyàn wá Wá sí Ṣakí, ó wá sí Líò. Àwọn bàbá wa sọ fún wọn pé ọ̀nà yẹn jì, má dára ẹ̀ láàmú, má lọ gbogbo ibi tó fẹ́ lọ yẹn, ọ̀ràn ẹ̀ nínú. Ẹ mọ̀ pé ìyá ọ̀ràn yàn ìbàrùbá ni o, àwọn bàrùtí yìí ni o. Ó wá lọ sí bàrùtí. Kábíyèsí, ẹ lọ rìsáàcì nǹkan tí mo sọ yìí.